Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Ẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní digestive system wa. Digestive system wa, bí ó ṣe yé mi, ní ọ̀wọ́rọ́kùn wa tí ó máa ń lọ oúnjẹ, gbogbo ohun tá a bá ti fi sínú, tá a fi ẹnu wa jẹ, tó máa lọ̀, tó yẹ pé ní tí ó máa wúlò fún wa, ó máa dì í mú, ní tó ní wúlò fún wa, ìyẹn nìgbẹ́, á yà síta. Kí ni a lè ṣe láti ran digestive system wa lọ́wọ́? Oríṣiríṣi nǹkan la lè ṣe, but kì í ṣe gbogbo ẹ̀ náà ni màá rántí, but ní tó ti bá máa rántí ṣá máa sọ. Firstly, digestion wa, ó bẹ̀rẹ̀ láti ẹnu wa ló ti bẹ̀rẹ̀. So wọ́n ní tá bá jẹun, ká rí pé a jẹun, ká chew gbogbo nǹkan tá a jẹ, ká rí pé a chew ẹ̀ dáadáa, ká má máa gbé oúnjẹ mì láì ti jẹ́ pé a lọ̀ kúnná. Then tí itọ́ wa tó bá wà mix pẹ̀lú oúnjẹ tá a jẹ, itọ́ ẹnu wa tó papọ̀ mọ́ oúnjẹ tá a jẹ, ó máa help digestive system wa láti má lè ṣiṣẹ́ jù. Torí ẹ̀ ni kò ṣe dáa kí èèyàn máa gbé oúnjẹ mì lókèlè, because a tún fún ọ̀wọ́rọ́kùn wa ní mọ́ iṣẹ́ tó máa ṣe ni. Secondly, wọ́n ní ká máa mu omi tó. Tá bá jẹun, ká mu omi, because omi yẹn ló máa lọ oúnjẹ tí a jẹ, tá a máa lè fi yàgbẹ́ wọ́rọ́wọ́, tí à ní wà constipated, tó jẹ́ pé a máa máa gbin, a máa máa ranjú ká tó yàgbẹ́. Then wọ́n ní ká má máa jẹ nǹkan tó dùn jù. Wọ́n ní nǹkan tó dùn jù nígbà míì tá a bá ń jẹ, kò ní jẹ́ kí a lè tètè digest oúnjẹ wa. Òun ló máa dúró sí wa lára, tó jẹ́ pé à ní lè tètè yàgbẹ́. Tá a bá dẹ̀ tètè yàgbẹ́, ìgbẹ́ míì tó bá pẹ́ nínú wa, ó tún lè fa nǹkan burúkú sí wa lára. Ó lè le, ó máa le because kò sómi nínú ẹ̀. Ọ̀wọ́rọ́kùn wa ó lè bẹ, kí ìgbẹ́ kó tún lọ sínú ẹ̀jẹ̀ wa tí kò dáa. So ká mumi tó. Another one ni pé tá bá jẹun, ká rí pé a rìn, ká má kàn jókòó sójú kan, because tá bá rìn, ọ̀wọ́rọ́kùn wa náà á lè ṣiṣẹ́ dáadáa, á lè lo oúnjẹ tá a jẹ, so á lè digest ẹ̀ dáadáa. Then wọ́n láwọn oúnjẹ kan wà bíi fibre, wọ́n ní ká máa jẹ. So fibre yìí, ó máa add more bulk to our system, tó yẹ pé a lè yàgbẹ́ dáadáa. Then wọ́n tún suggest pé ká máa lo àwọn oògùn kan, ó wà nínú yogurt náà, tí àwọn olóyìnbó ń pè ní probiotics. Wọ́n ló máa help pẹ̀lú digestion wa. So tá a bá ń mu bíi yogurt after food, àwọn ká máa jẹ bíi flaxseed, àwọn irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn. Then oat, ó dáa fún láti aid digestion wa, but ká má máa jẹ nǹkan tí ó jẹ́ bíi carbohydrates jù, because tá a bá jẹ, ìgbà míì ó máa kàn dúró sí wa lára, a ní lè tètè rí ìgbẹ́ yà. Another one ni pé wọ́n ní ká máa sùn dáadáa, because ọpọlọ wa àti digestion wa, wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ra wọn ni. So ká jẹun tó dáa. Then wọ́n ní stress, kò sí ẹni tó máa sọ pé òun ò kí ń wà stress, but ìgbà míì stress míì àfọwọ́fà wa ni. Ká try láti máa gbé nǹkan sí àyà jù, because tá a bá ń gbé nǹkan sáyà jù tó wà stressful to our life, ó tún máa ń jẹ́ kí blood sugar wa lọ sókè, ó máa jẹ́ kí blood pressure wa lọ sókè. Then oúnjẹ tá a bá jẹ á tún dúró sínú wa, a ní tètè digest oúnjẹ yẹn. So wọ́n ní ká má máa ṣe nǹkan tó máa jẹ́ kí a wà stressed jù. Then wọ́n ní sìgá, sìgá ò dáa fún digestion wa. Wọ́n ní ó máa ní complication, ó máa yẹ kó oúnjẹ dúró sí èèyàn lára. Then ó tún máa ń fa àwọn nǹkan míì bíi cancer síyàn lára. Then ọtí náà, wọ́n ní ká má máa mutí àmupara. Kò sẹ́ni tí once in a while, àwọn èèyàn máa ń mu ọtí o, once in a while èèyàn á mutí, but ká má máa mu ọtí àmupara, because tá a bá mu ọtí àmupara, ó máa ń jẹ́ kí oúnjẹ dúró sí wa lára ńgbà míì, a ní lè digest ẹ̀. Then exercise, exercise náà, bí ṣe sọ, ó wà very very important. Tí wọ́n bá jẹun tán, kó gbéra gbò, kó rìn at least in a day, kí wọ́n ṣe a little bit of exercise. Then tí wọ́n bá jẹun tán especially, kí wọ́n má jókòó, torí ìgbà míì a máa jókòó sára àti tiẹ̀ dìde ká gbé abọ́ lọ sí kitchen, ó máa ro wá lójú, àti dìde ká lọ fọwọ́ wa. Gbogbo orúkọ báyìí ló ń help pẹ̀lú digestion wa. Á dìde, á gbéra gbò, So a lè help with digestion wa, pé ká dẹ̀ má gbàgbé pé bá bá ṣe ń dàgbà ní digestive system wa tó máa lọ sílẹ̀, wọn ò ní ṣiṣẹ́ bí ìgbà tá a ṣe kékeré torí a ti dàgbà. So ká ṣe gbogbo àwọn nǹkan báyìí, ká má máa mu sìgá, ká má máa mu ọtí àmupara, ká sùn lásìkò, ká jẹun tó dáa tó máa benefit ọ̀wọ́rọ́kùn wa, ká má máa jẹ oúnjẹ tó ní fat jù, bíi ẹran ọlọ́ràá, bíi pork. Kò sí pé kí èèyàn má jẹun o, ẹ má ṣì mí gbọ́ o, nǹkan tí èèyàn fẹ́ràn bọ́, ká jẹ́ ní ìwọ̀ntúnwọ̀nsì, ká má máa fi ọ̀kánjúwà jẹun gan. Tá a bá máa jẹ tó máa rọ sẹ́nu wa, ká rí i pé ó máa benefit wa at the long run ni pé ká máa jẹ. Then another one tí mo tún rántí ni pé ó yẹ kí a máa ṣú oúnjẹ wa náà. Mo ti sọ síwájú, ká ṣú ẹ̀ dáadáa, ká lọ kúnná ká tó gbé mì. So àwọn nǹkan tí mo rántí nìyẹn. Mo tún fẹ́ rántí nǹkan mi, but kò wá sí mi lọ́kàn sí. So wo orú nǹkan báyìí ló máa help with digestion wa. Ká má gbàgbé náà pé ara wa òun ni best friend wa. Ká tọ́jú ara wa. Kò sẹ́ni tó lè tọ́jú ara wa bí àwa ta ni ara wa. Nǹkan tó bá ní ṣe wá ní àǹfààní, ká má jẹ. Then ká má máa jẹun, ká má máa sáré jẹun náà, ó tún pẹ̀lú náà. Wọ́n ní ká take time wa láti jẹun, because ìgbà míì tí èèyàn bá ń jẹun, tí èèyàn bá ń sáré jẹun, bí ọ̀kánjúwà nìyẹn, èèyàn máa jẹun jù. But tí èèyàn bá rọra ń jẹun, tó rọra ń jẹun díẹ̀díẹ̀, tí ò ń jẹun, tó take time láti jẹun, oúnjẹ yẹn gbà míì á súyàn ní jíjẹ, wàá lè dáwọ́ oúnjẹ dúró. But tí èèyàn bá ń sáré jẹun, wọ́n ní kò dáa fún digestive system wa. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, ká bójútó ọ̀wọ́rọ́kùn wa, because colon cancer ó common láàárín àwọn African Americans gan. Then tí wọ́n bá ti pé 50, kí wọ́n lọ ṣe colonoscopy. Ó dáa kí wọ́n ṣe tí wọ́n bá ti pé 50, regardless of pé bóyá èèyàn ní cancer ní family àbí èèyàn ò ní cancer. Wọ́n kàn máa fi tube sí inú òdì èèyàn ni, wọ́n á kùnyàn lóorun, wọ́n á fi wo colon wa. Ìgbà míì wọ́n lè rí bí egbò díẹ̀ ńbẹ̀, wọ́n á gé, wọ́n á wò bóyá ó ní cancer àbí kò ní cancer. But ká mumi tó, ká lè tọ́jú health wa, because brain wa náà, ká má máa jẹ́ kó wà stressful, because brain wa àti digestion wa, ó wọ́n fi wọ́n kọ́ wọ́n máa ń communicate pẹ̀lú ra wọn ni. So kọ́lọ̀ má mú wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Nǹkan tí mo kàn ní kí n sọ lónìí nìyẹn. Peace out, ire o.